Yeah, ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ṣé mi ò ṣe show, pé show tí mo promise pé mo fẹ́ ṣe, ṣé mọ̀ pé ilé ni mo wà, mi ò ara mi ò really, mi ò ní time. Mo wá ṣe àwọn nǹkan kan nílé ni, so mi ò ní time láti ṣe, and kò lè dùn tó bí á pé tí n bá padà sí base mi, ìgbà yẹn ni show yẹn máa dùn ṣe. Òun ni mo ò ṣe kọbi ara sí. Màá ṣe àwọn show mi, a sì máa ṣe show tẹ̀ pọ̀ tá a fẹ́ ṣe tí n bá délé. Àrẹ̀mú ṣènìyàn. Ọ̀rọ̀ Àrẹ̀mú ló mú mi sọ̀rọ̀ nípa fake life láàárọ̀ yìí. Kí dẹ̀ ni mo rí tí mo fi sọ̀rọ̀ nípa fake life? Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń gbé nǹkan rẹ̀ ṣe láyé, ẹni tó bá ń gbé nǹkan rẹ̀ ṣe láyé, ẹni tí Ọlọ́run bá rí lì ń gbà fún, ẹni tí ọwọ́ ẹ̀ bá rí lì tó ẹnu tó ń gbé nǹkan rere ṣe láyé, kò ní wá sórí social media. Honestly, a kì í rí wọn lórí, wọn kì í sábà sọ̀rọ̀. N tí Ọlọ́run ṣe fún Àrẹ̀mú àti ipò tí mo bá Àrẹ̀mú, mo wò bí áńgẹ́lì. Mi ò fẹ́ mọ ìwà tó ní, mi ò fẹ́ mọ nǹkan kan, ṣùgbọ́n mo wò bí áńgẹ́lì wípé èèyàn gbúdọ̀ máa fi ojú kàn máa wo èèyàn tó bá rí wọn, kó kàn máa look down people. It's not the right thing. Then kò ṣe gbogbo ẹni tó bá pariwo pé mo ní nǹkan gangan ni wọ́n ní nǹkan. Ọlọ́run bless Àrẹ̀mú, Ọlọ́run kẹ́ ẹ. Mo dẹ̀ tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Ọlọ́run á túbọ̀ máa bá mi kẹ́ síwájú sí i. Ọlá ẹ̀ ò ní wọmi, ọlá ẹ̀ ò ní wọlẹ̀. Àgbá tó bá lómi nínú, wọn ò kí ń pariwo. Àrẹ̀mú ni typical example of àgbá tó lómi nínú tí kì í pariwo. Mi rò pé Àrẹ̀mú wá sórí social media àbí kó sọ rí bóun ṣe tó àbí bọ́lọ́run ṣe kẹ́hùn tó. Mo lọ sí ibiṣẹ́ ẹ̀, from ibiṣẹ́ ẹ̀, ó ní àmú láti délé òun, àtúwà mọ́tò lọ sílé ẹ̀. Mo rí pé ẹni tí Ọlọ́run kẹ́, ẹni tí Ọlọ́run ti tó tán, ẹni tí Ọlọ́run ti gbìn sílẹ̀ ni. Ṣùgbọ́n mi ò rí rí kó sọ bó. In fact, téèyàn bá mọ Àrẹ̀mú, tó bá rí bó ṣe ń ṣe, á ní pé bóyá just anybody, just anything, anyhow ni. But mo tún kọ́ ẹ̀kọ́ lára ẹ̀ wípé bí Ọlọ́run ṣe kẹ́ tó, èèyàn ò lè mọ ibi tí Ọlọ́run kẹ́ dé ní orí social media bó ṣe ń ṣeré tó. Ọ̀rọ̀ Àrẹ̀mú ló fún mi ní inspiration fake life, tí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo gan, kò sí nǹkan kan, nothing. Tó bá sọ pé Ọlọ́run kẹ́yàn, tí bá sọ fún yín pé Ọlọ́run kẹ́yàn, Ọlọ́run kẹ́ Àrẹ̀mú, wàláì, Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́. Mo dẹ̀ tún kọ́ ẹ̀kọ́ lára ẹ̀ tó èmi ti mọ̀ yẹn tẹ́lẹ̀ pé èèyàn ò ní ìlà jẹ́ kí àwọn èèyàn kó rí ẹ, má fúnra ara ẹ polongo ara ẹ bó ṣe tó. Jẹ́ kí àwọn èèyàn kan rí ẹ, kọ́ polongo ẹ, just like bẹ́ẹ̀ mi ṣe rí Àrẹ̀mú sí tí mò ń polongo ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe rí Àrẹ̀mú nígbà tí ẹ̀gbọ́n Àrẹ̀mú Afọláyan, Kúnlé Afọláyan, tí ò tiẹ̀ tí ì dé ibi tó délé ní, nígbà yẹn lèmi ti mọ̀ ọ́. Mo dẹ̀ mọ̀ wípé tó bá ní Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́ òun náà tí òun ṣe mọ́ínmọ́ín. Mo dẹ̀ mọ̀ pé ibi tí mo mọ̀ dé ńgbà yẹn tí mo ń lanu pé ah, mo mọ̀ pé Ọlọ́run tún ti kẹ́ jù yẹn lọ, bọ̀ mi ò rí àwọn people yìí kí wọ́n sọ̀rọ̀ rí, àbí kí wọ́n tiẹ̀ display wealth, àbí kí wọ́n tiẹ̀ display bọ́lọ̀ ṣe kẹ́ wọn sí. Mo tún kọ́gbọ́n lára wọn. Mo ti mọ Kúnlé Afọláyan, kódà Lagos State Polytechnic ní Kúnlé Afọláyan lọ. Kí tó mọ̀ pé ó lọ sí Lagos State Polytechnic, mo ti mọ̀ lọ́dọ̀ Uncle Túndé Kèlání ní time tí wọ́n ṣe Ṣàwòrò Idẹ. Mo ti lọ sọ́dọ̀ Kúnlé Afọláyan rí tí mo fẹ́ ya fídíò ní ibi tó wà ní Ìkẹjà. Mi wàá mọ̀ bóyá ó sì wà ń bẹ̀ o. Owó tó sọ fún mi nígbà yẹn ló lé mi sá bọ̀. Mo dẹ̀ mọ̀ pé níbi tó nígbà yẹn kò tiẹ̀ tí ì ní ibi tó ní sìn tí wọ́n ti ń ta oúnjẹ, tó ti ń ta nǹkan ní Ìkẹjà o, tó ló wà ní Ìkẹjà o. Mi mọ̀ ṣé gbàrà dàbí báwo náà ṣe pé bẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run tún ti kẹjù gbà yẹn lọ nísìn, tó túmọ̀ sí wípé àwọn tí Ọlọ́run rí lì ń kẹ́ gan, wọn ò kì í sọ̀rọ̀. Òun ni mo ṣe Àrẹ̀mú tí mo rí lánàá ló fún mi ní inspiration fake life. Ẹni tó bá ní Ọlọ́run ló máa ń polongo èèyàn. Tíyàn ò bá mú fake life kúrò nínú ìgbésí ayé ẹ̀, ó ṣeé ṣe kó má rí ilé ọkọ gan gbé, ó ṣeé ṣe kó má rí ọkùnrin rere. Ọkùnrin náà ń lo fake life tó máa lọ yá nǹkan. Ọkùnrin tí ẹ lè lo fake life tó bá fẹ́ entice obìnrin, tó ti rí pé irú obìnrin báyẹn ni obìnrin jẹ́, pé obìnrin tí yóò bá entice pẹ̀lú nǹkan kò ní fẹ́. Ọkùnrin lè lo fake life.
Bẹ́ẹ̀ fún obìnrin láti máa lo fake life, mental problem ni. Ní obìnrin táwọn èèyàn bá rí pé kò sí nǹkan kan tó dẹ̀ ní, ah, bí mo ṣe tó rè, mental problem ni. Àrẹ̀mú, ọ̀dọ̀ Àrẹ̀mú tí mo lọ lánàá ni mo fi ní inspiration fake life. Mo dẹ̀ wá rí kódà pé family wọn yẹn bó ṣe rí nìyẹn, torí Kúnlé Afọláyan kó tó débi tó délé ní ibi anywhere tí ò bá wà lénìí nígbà yẹn lọ́hùn, tó tiẹ̀ jẹ́ pé ó ti ní ìyáláyà owó, mi ò rí, kò sọ rí lórí social media. Aṣọ kẹ̀mbẹ̀, in fact, ṣòkòtò tí mo fẹ́ wọ̀ lénìí, ara Kúnlé Afọláyan mo ti rí style yẹn. Mo ní ṣòkòtò yẹn sì máa ti ní tó mẹ́ta, ṣòkòtò tó máa ń tóbi níbi ìsàlẹ̀ báyìí, ara ẹ̀ ni mo ti rí tí mo fi wàrà tó máa ń wọ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe rí bó ṣe rí, tó kàn máa wọ just anyhow shirt, tó kàn máa wọ nǹkan kan yẹn, burúkú owó, burúkú owó wà ní ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Àrẹ̀mú Afọláyan. Ìgbà tí mo débẹ̀ lánàá, mo tún kọ́ ọgbọ́n kan pé, ah, Ọlọ́run nìkan ló máa ń gbé ni ga lójú àárín ni. Kò dìgbà tíyàn bá wá sọ pé I'm this, I'm that, I'm kíní kan. Mo tún wá wò pé ṣé rí bonnet mi, bí àṣà àbúrò mi, bonnet mi ìsọnù yìí, mo máa máa de bí mo ṣe máa máa de wá nìyẹn. Àwọn nǹkan téèyàn bá wọ̀ àbí bí èèyàn bá rìn ló yóò yẹ kó máa fìyàn wọ̀n láwùjọ pé àtàrí àjànàkú ni, kò ń ṣẹrù ọmọdé. So life tí mò ń live, mo tún ó tún jẹ́ mo tún appreciate ẹ̀ more lánàá nígbà tí mo rí Àrẹ̀mú. Ah, Àrẹ̀mú ṣènìyàn. Mo mọ̀ pé gbogbo yín fẹ́ gbọ́ pé ṣé ó lóko. Àrẹ̀mú lóko. Kódà mò ń gbin ni, mò ń gbin. Èmi tí mo ní mo rí wípé oko náà, mo rí tàrẹ̀mú, tàrẹ̀mú bà mí lẹ́rù, ẹ̀rù bà mí. Mo kọ́kọ́ ka Psalm 24 àti Psalm 23 kí n tó do. Àrẹ̀mú ní okóore lọ́wọ́. Àrẹ̀mú ṣènìyàn, ó ṣènìyàn tókótókó ni. Àrẹ̀mú ní okóore lọ́wọ́. Gbogbo èyí tẹ́ fẹ́ gbọ́, Àrẹ̀mú lókóore lọ́wọ́. Ó dẹ̀ mọ̀bódó dáadáa, ó mọ̀bódó, ó gbé mi débẹ̀. Mo ṣàlàyé, mo bẹ̀rẹ̀ sí ní katolúwa nílẹ̀ lórí bẹ́ẹ̀dì ni. Nígbà tó tẹ́ stage kan, mo ní, "Àrẹ̀mú, fún mi lómi. Àrẹ̀mú, fún mi lómi," torí ọ̀rọ̀ yẹn gba omi, ó gba kí n máa momi léraléra. Ṣé ni mo bẹ̀rẹ̀ sí ní momi, mo ti test ẹ̀, ó débẹ̀, ó kó Àrẹ̀mú débẹ̀, ó tún wáá fi ọmọlúàbí lé. How many inches? Ah, ó kó Àrẹ̀mú nígbà tó le tán, ìgbà tó kó Àrẹ̀mú le tán, ó lọ sí bí 6.5. Nígbà tó kó ẹ̀ le tán, ìgbà tí ó kó Àrẹ̀mú le tán, ó dé bí 6.5. Ó lóko. Ẹ má wo pé bóyá toró níkùn o. Èmi máa ń rò tẹ́lẹ̀ pé àwọn tó níkùn wọn kì í lóko, àmọ́ ó lóko. Àrẹ̀mú lóko, ó kó ẹ̀ débẹ̀, ó dẹ̀ ṣènìyàn. Àrẹ̀mú ṣènìyàn. Ọ̀dọ̀ Àrẹ̀mú tí mo lọ àti ẹ̀gbọ́n ìjọ tí mo bọ́ ẹ̀gbọ́n ẹ̀ lọ́fíìsì níkẹjà, pẹ̀lú nǹkan tí Ọlọ́run ṣe fún ọmọkùnrin yẹn dó aṣọ mi, cabin crew uniform mi, anywhere tí n bá wọ̀ dé, wọ́n máa ń respect mi ni nígbà yẹn. Pẹ̀lú ẹ̀, ó treat mi bí queen, bí ọba obìnrin, bí Ọlọ́run ṣe kẹ́ tó. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti kẹ́ jù báyìí lọ. Ẹ̀ẹ́dẹ̀ nírí kó wá kó ní báyìí ni mo ṣe jẹ́, báyìí ni mo ṣe rìn. Ẹ má fojú di àwọn Àrẹ̀mú, àwọn Afọláyan o. At least the two boys that I've met, àwọn Kúnlé Afọláyan àti Àrẹ̀mú Afọláyan, ẹ má fi ojú di wọn o, ẹ má fojú di wọn. Ṣe rí gbogbo ìtàlẹ̀ máa ní Ògún ló máa pa ẹ́, Ògún ló máa ṣe kíní kan yẹn, ọ̀rọ̀ ẹnu ni, ọ̀rọ̀ ẹnu ni. Ọmọ ni, wàláì. Àrẹ̀mú ọmọ ní ẹ̀jọ̀jọ̀. Ara àwọn nǹkan tó fún mi rè nígbà tá a dóra wa tán. Ara nǹkan tó fún mi rè, ms ó ṣẹ̀ rà ni nígbà tá a dóra wa tán. Àwọn tá a tún jọ lọ, àwọn yẹn dúró síta, wọ́n mu drink, drink àti oúnjẹ làwọn yẹn wáyé wá jẹ. Àwọn yẹn dúró síta, àwa dẹ̀ ń ṣiṣẹ́ nu ilé. Ó fún mi lélẹ̀, ó fún mi lélẹ̀, ó tún fún àwọn tájọ lọ nímọ̀ràn, ó tún fún wọn lówó, owó tí ò ṣe fẹnu sọ síta, tí ẹ pé tí n bá sọ pé iye báyìí lára mú fún wọn, àwọn èèyàn máa ní ẹ̀dẹ̀ sọ pé kò sówó nílùú yìí. Ẹnu ò ṣe é, ẹnu kọ́ ni mo tó báyìí. Ẹnu ò ṣe é, honestly, ẹnu ò ṣe é. Fake life, ẹni àgbà tó bá lómi nínú kò kí ń pariwo. Ó ní ọ̀rọ̀, ó ní typical example Àrẹ̀mú àti Kúnlé Afọláyan. Àgbà wọn ní omi tí Àrẹ̀mú àná ni mo mọ̀ o, bọ̀ṣẹ́ rí ti Kúnlé Afọláyan, mo ti mọ̀ tipẹ́tipẹ́ pé àgbá ẹ̀ lómi nínú.
Mo ti mọ̀ tipẹ́tipẹ́ ńgbà tí mo ṣe alápá má ṣiṣẹ́, tí mo lọ bá pé kó bá mi ya fídíò. Mo ńgbà tí mo dé inú ibi tí Ọlọ́run tẹ̀dó sí, ńgbà yẹn, wọn àti brọ́dà kan tó ń pè ní Uncle Yinka, wọ́n jọ wà pọ̀ ni. Ńgbà tí mo dé ibi tí Ọlọ́run tẹ̀dó sí, mo mọ̀ pé àgbá àwọn eléyìí lómi nínú. Ní tó dẹ̀ wá jọ mí lójú ni wípé mi ò rí wọn rí kan sọ rí. Mi ò rí aṣọ pé tẹ máa fi mọ̀ pé ah, kìíní kan, aṣọ tó wà extravagant. Hey, Kẹ́mi Òjò bá rọ̀, God bless you. Mi ò rí lára wọn rí. Àrẹ̀mú náà, tẹ bá rí nǹkan tó wọ̀ lánàá, but tẹ bá rí ọkọ̀ tó fi gbé mi lọ́lé, ó ní ìwò àti Yínká, ẹ̀yin ẹ bọ́lẹ̀ nínú. Bó tiẹ̀ jẹ́ pé àti Yínká adóra wa, adóra wa, ó dẹ̀ lóko gidi. Bó ṣe ń pa àǹtí Yínká ṣe ń gbádùn ẹ̀, mú ní Àrẹ̀mú máa ṣiṣẹ́ lọ. Àǹtí Yínká ṣe ń gbádùn mi, Àrẹ̀mú máa ṣiṣẹ́ lọ. Màá fún wọn ní má wọrí, màá fún wọn lábọ̀. Ara mi náà, èmi gan mọ̀ pé nǹkan wọ ara mi. Èmi gan mọ̀ pé nǹkan wọ ara mi. Àrẹ̀mú ló kóore, Àrẹ̀mú ló kóore, ẹnu ò ṣe é. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ kọ́gbọ́n lára àwọn Àrẹ̀mú, pàápàá ẹ̀yin obìnrin. Èèyàn kọ́ ló máa sọ pé òun tó, àwọn èèyàn ló máa jẹ́ kí àwọn èèyàn máa ròyìn ẹ pé o tó báyìí. Jẹ́ kí àwọn èèyàn máa sọ pé ìwọ rèé. Má fúnra rẹ push ara rẹ sí àwọn èèyàn pé èmi leléyìí. Jẹ́ kí àwọn èèyàn máa ròyìn ẹ. Èmi ń ròyìn Àlẹ̀mú sí, kì í ṣe ojú ayé, kì í ṣe àìsàn mi ìtẹ̀sí pé lé ní mi tí ìdúpẹ́ àná gan. Ó bà mí jẹ́ débi wípé gbogbo wa tá a lọ ló bàjẹ́. Àwọn yẹn jókòó síta, wọn ṣáà lè máa ṣọ́ máa wò bòmí ibi tó ti ń dómi ni. Wọn ṣáà lè máa wo ibi tó ti ń dómi, wọn lè máa wò náà. So àwọn yẹn jókòó síta. Èmi ni mò ń ké yà láwù yá àyàsẹ́. Èmi ni mò ń ka tolúwa nílẹ̀, ni mò ń ka Psalm 23, ni mò ń ka Psalm 91. Kò sí ìtí mi ò kà lánàá. Mo ti ń dókó mi ìdórú okó yẹn rí láyé. Okó yẹn ṣẹnu re, ó ṣe ẹnu re, ó dúró re, ó dúró re. Àwọn tó bá ní owó gidi, tó bá ní nǹkan gidi nínú ilé, wọn kì í pariwo. Honestly, ẹ̀yin obìnrin, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má live fake life. Ẹ má fi fake life kẹ́ fi bà ìgbésí ayé àwọn obìnrin míì jẹ́. Ẹ jẹ́ kí èèyàn kó rí yín, ẹ jẹ́ kí àwọn èèyàn kó pariwo yín. Ẹ má wàá pariwo ara yín, ẹ má pariwo ara yín. Tí ò bá nídìí kẹ́ ẹ múra, ẹ múra níwọ̀nba, níwọ̀ntúnwọ̀nsì, nítorí pé ìjọ tó bá máa nídìí kẹ́ ẹ múra, kí ìmúra yín lè jọ aráyé lójú. Tí ò bá nídìí kẹ́ ẹ ṣe nǹkan, ẹ ṣe níwọ̀ntúnwọ̀nsì, torí pé ìjọ tẹ́ bá máa ṣe kí aráyé lè gbé mi. Ẹ wọ àwọn màmá mi bó ṣe gbé mi yẹyẹyẹ lórí Facebook, àwọn màmá Esabod, àwọn yèyé bọ̀rọ̀ kínní, Àǹtí Ellen, àwọn màmá Adébímpé aláṣọ àdúrà, àwọn màmá Ewúrẹ́lú. Ẹ wo báwọn èèyàn ṣe gbé mi lọ, ẹ wo bí wọ́n ṣe àwọn èèyàn ṣe gbé mi lọ. Mi ní nǹkan kan, kò sí nǹkan tí mo ní. Ọlá Ọlọ́run ni mò ń jẹ. Bí mo ṣe wà ní mo wà yìí, torí téèyàn bá ń live fake life, àwọn tó yẹ kó ṣàánú ẹ ò ní ṣàánú ẹ. Ìgbéraga gbé ẹ wọ̀ o. Ẹni tí ò ní nǹkan kan tó ń ní ìgbéraga àti gòkè irú onítọ̀hún, ọwọ́ Ọlọ́run ló wà. Èèyàn ò ní dìde, èèyàn ò ní gòkè. Èmi ni mo mọ àwọn tí mo ti rí, tí mo tún sì máa rí. Èmi ni mo mọ nǹkan tó ti wọwọ́ mi níṣe tí mo dé yìí. Ṣùgbọ́n kí wá wá sórí Facebook, wọ́n ní ha, mo rí báyìí, ẹ wọ́n ṣe báyìí fún mi. Kì í jẹ́ kéèyàn gòkè. Àwọn tó yẹ kó fi ire ayọ̀ lọ ẹ́, tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ gan, wọ́n máa rò wípé o ti tó tọ́ ni. O ò dẹ̀ tó nǹkan kan, o ò já nǹkan kan, ò tó nǹkan kan. Àǹtí téèyàn bá wá ń sọ pé fake life, má gbàgbé pé àwọn èèyàn kan máa wà tí wọ́n máa mọ̀ ẹ́, tí wọ́n máa fún, tó máa download àwọn ọ̀rẹ́ fáwọn èèyàn. Ẹ jẹ́ ká máa ṣe níwọ̀ntúnwọ̀nsì ní nǹkan. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Àrẹ̀mú, ah, ó ṣeun àná o. Màá máa rí okó ẹ bá o. Ìbá tí mo bá okó ẹ kò ní lọlẹ̀ o. Màá máa rí okó ẹ bá, màá máa rí ẹ bá o. Towótowó, tọmọtọmọ, àárí ẹbí yín ò ní dàrú o. Ọlá yín ò ní lọ ẹ̀yìn o. Àrẹ̀mú, kò ní bàjẹ́ fún ẹ o. Ò ní sorí burúkú o. Okó ẹ ò ní padà dorí kọlẹ̀ bí ìdògò o. Tó okó ẹ àtún bó ṣe le tó ṣe le, tó rí obìnrin tó le tó dìde, bẹ́ẹ̀ ló ṣe máa máa dìde láéláé. Ìyẹn gbọ́ títà ó jókòó. Àti gbogbo ẹ̀yin màmá mi náà tẹ́ celebrate mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin màmá Esabod, àǹtí mọ́mí Adébímpé aláṣọ àdúrà, mọ́mí Bọ̀rọ̀kíní, àǹtí Ellen, mọ́mí Erelu, àti gbogbo èèyàn tó bú mi, àti gbogbo èèyàn tó kí mi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ire ò ní tán lọ́ọ̀dẹ̀dẹ̀ yín o. Ẹ̀yin ọkùnrin, kí ló dé tẹ̀ kí n lè gbà fún Ọlọ́run? Kí ló dé tẹ̀ kí n lè gbà fún Ọlọ́run? Kó ṣe gbogbo yín, àmọ́ mo fẹ́ sọ categorically pé 98% ọkùnrin tó bá rí obìnrin ẹ̀ tó yọwọ́, tó ń gòkè jù lọ, inú wọn ò kí ń dùn. Ó normal kí inú yín má dùn, ṣùgbọ́n ṣé ẹ̀ kí ń lè hide ìlara yín ni? Ẹ̀ kí ń lè hide wàhálà yín ni? Kí ló dé tẹ́ ṣe ṣe bẹ́ẹ̀? Wá gbọ́, ìwọ obìnrin, kó o tó fẹ́ ọkọ, mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́, tó bá ti jẹ́ akíkanjú lóbìnrin, mo ti sọ́rí, máa plan ìrìn àjò ọjọ́ iwájú ẹ̀ mọ́ ọkọ tó fẹ́ fẹ́, torí tó bá ti jẹ́ akíkanjú, tó jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ láti tó fẹ́, tó ń ṣiṣẹ́, tó ń jìyà lẹ́ni kó lè jọrọ̀ lọ́jọ́ iwájú, ṣọ́ ọkọ kó o tó fẹ́ ẹ, nítorí tó o bá ṣẹ́ ọkọ tó kó o tó fẹ́, tó bá lọ bọ́ sí ọwọ́ ọkùnrin onílara tó jẹ́ ọ̀lẹ tí ò fẹ́ gòkè, ọwọ́ ọkùnrin tó jẹ́ pé ibi tó wà ti wà òkè pẹ̀lú ẹ̀, tó o bá ṣọ́ra, marriage yẹn ò lè work. Marriage yẹn ò lè work. Tó bá ti wá rí bẹ́ẹ̀, tó ti bọ́ sí ọwọ́ ọkùnrin onílara, tó ti bọ́ sọ́wọ́ ọkùnrin onílara, tètè máa mọ bó ṣe máa palẹ̀ mọ́ ẹrù ẹ, torí kò sí nǹkan tó o lè ṣe. Wàláì, kò jẹ́ áńgẹ́lì, á bá ẹ wá ẹ̀sùn, á bá ẹ wá ọ̀ràn tó ò rí dá, á bá ẹ wá, á wá ẹ̀sùn sí ẹ lẹ́sẹ̀. Kò sí bó ṣe lè ṣe, kò sí bó ṣe lè dá tó, o ò lè dá lójú ọkùnrin onílara o. Tí obìnrin bá ti ń gòkè nínú ilé, o ò lè dá lójú ọkùnrin onílara, o ò lè mọ̀ wá wù lójú ọkùnrin onílara, o ò lè mọ̀ ṣe. Kódà kó o ṣe fún ẹbí ẹ̀, á find fault ẹ o, á find fault ẹ. I'm telling you, kó o ṣe fún ara ẹ̀, á find fault ẹ. Kó kí ẹ̀mí ẹ má bàa padà bọ́ sí i. Tó bá ti bákan méjì ni, tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́, tó ń make ẹ̀, tí wọn náà lè ní owó tó lè fi gbé sókè, fine, kẹjọ. Even tó bá gbé sókè gan, èèyàn ò lè mọ̀nà jámú ni wá lọ. Tó bá gbé ọkùnrin onílara sókè, kò lè lówó jù ẹ lọ, torí wọ́n ló gbé sókè. Ìlara yẹn sì máa wà ńbẹ̀, ìlara yẹn sì máa wà ńbẹ̀. Kò ní owó, kò gbé sókè, ó sì máa wà ńbẹ̀. Àfi tí ọkùnrin bá jẹ́ pé ọkùnrin ló gbé ẹ dìde, tóun náà dẹ̀ ní owó gidi lọ́wọ́ tó lè fi gbéra ẹ̀ dìde. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá ti jẹ́ olówó lóbìnrin, tọ́lọ́run ti bùkún ẹ, tó ti ń ṣe dáadáa, kò ń ṣe owó kwẹ́kwẹ́ o, owó tí ayé rí àbí ọlá àbí glory tí ayé rí, má tanra ẹ o. Ibi tó wà yẹn, ó lè jẹ́ ilé ẹ forever tí ọkùnrin yẹn náà bá dìde àbí tóun náà bá ní glory, because kó má lówó gan, ṣùgbọ́n kí gbogbo ayé mọ̀ ẹ́, kí gbogbo ayé máa pọ́n ẹ lé, kí gbogbo ayé máa yé ẹ sí, wàhálà ní fọkùnrin o, wàhálà ní fọkùnrin. Á lóun á lóun á lóun á lóun tí ń shine òun. Wàhálà ní fọkùnrin. Tó bá ti wà nílé ọkọ, tí Ọlọ́run ti gbé ọwọ́ ẹ̀ sókè, tí ọkùnrin ti bẹ̀rẹ̀ wàhálà yẹn ní oní wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, tó ti bẹ̀rẹ̀ wàhálà yẹn ló ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, wàhálà yẹn máa máa lọ ni o. Ò lè sinmi wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nílé ọkọ tó jẹ́ wípé ó ní owó lọ́wọ́, ṣùgbọ́n owó yẹn ò wọ̀n lára ẹ̀ nítorí pé kò ní fọkànbalẹ̀. Ọkùnrin onílara tí ò make ẹ̀ kò ní fún ẹ lọ́kàn balẹ̀ o, kò ní fi ẹ́ lọ́kàn balẹ̀. Pàápàá àwọn tó ń gbé ní àyè ní ìlú tá a wà yìí, àfàwọn tó jọ tẹjọ́ bá ń gbé, maybe ẹjọ́ ń gbé l'abroad nǹkan kan, fine, but àwọn tó tẹjọ́ ń gbé nílùú, wàláì, kò ní fẹ́, ó lè ní fọkànbalẹ̀, ó máa fìtìná tì ẹ́ ni. Má wá má tanra ẹ, marriage yẹn ò lè work, marriage yẹn ò lè work, because wàá jókòó, wàá wora ẹ, wàá rí evaluate ara ẹ pé níbo ló ń lọ, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe. Nígbà tí wàhálà bá ti pọ̀ jù, èní ẹjọ́, ọ̀la ìjà, o ò lè think, o ò lè ronú débi wípé o máa lè tún ṣe nǹkan tó máa fi grow. Wàá rí pé o bẹ̀rẹ̀ sí ní wu ìwà oníwà, o ò ní wu ìwà ara ẹ. Ìwà tó máa máa wù, ìwà láti satisfy. Wàá rí pé o kàn ń wà ìwà láti máa please ọkùnrin yẹn ni, kó o dẹ̀ lè please ẹ̀. O ò lè please ọkùnrin onílara, kò sí bó ṣe fẹ́ ṣe. Ọkùnrin tí ò bá ti make ẹ̀ láyé, tí ibi tó wà comfortable, tí wọ́n dẹ̀ ń grow, o ò lè please ọkùnrin yẹn láyé, kò sí nǹkan tó lè ṣe sí. Ìgbà yẹn ni kò ti máa palẹ̀ mọ́ ẹrù ẹ pé o máa padà di single parent ni.
So tó bá ti mọ̀ pé òun make ẹ̀ láyé ní, tó bá dẹ̀ ti mú ẹ di single parent, tó ti kúrò, má padà lọ fẹ́ ọkùnrin tó ga jù lọ o, àfi tẹ́ ẹ bá jọ wà ní ìlú òyìnbó tó lajú, tọjọ máa ń gba cam bọ̀pẹ́ jọ wà ní the same environment yìí. Má padà lọ fẹ́ ẹni tó ga jù lọ, because ó máa padà kúrò ń bẹ̀ ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. Tí ọkùnrin tó ní ìlara tó ga jù lọ, o ò bá máa forí ṣe fọrùn ṣe, kò rí ẹ o, kò rí ẹ o. Position tó wà yẹn ló fẹ́ wà o. Position tó wà yẹn ló fẹ́ wà, torí pé ó rí wípé gbogbo nǹkan tó ní. I'm crying now now about my marriage. Kò sí bó ṣe fẹ́ ṣe é, o lè kò sí, o máa wẹ̀sùn sí ẹ lẹ́sẹ̀ ni. Kò try láti di áńgẹ́lì, kò rí ẹ. Shortcomings ẹ ló máa wá. Kò dá sí àwọn ẹbí ẹ̀ gan, kò rí ẹ. Ẹ má tanra yín. Èmi ò kí ń tọ̀yàn ló ṣe dàbẹ́ nípa àwọn èèyàn ń follow mi. Ẹ má tanra yín. Tó bá ti ní ọkùnrin onírara tó o dẹ̀ ti grow jù lọ, mọ̀ pé o máa padà fi lé yẹn lẹ̀. Ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Àwọn ọkùnrin onílara tí wọn ò dẹ̀ fẹ́ grow, wọ́n ní category. Tí category tiẹ̀ bá ti jù yẹn lọ, sún sẹ́yìn. Wọ́n máa rí the type wọn tọ́jọ́ máa struggle, tọ́jọ́ máa fi ilá jẹ ẹ̀bà tútù. Wọ́n máa rí. But má jẹ́ kí n tàn ẹ́, tó o bá sọ wípé o grow, o ní growth nínú ilé ọkùnrin onílà, gbogbo ọkùnrin ní, gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo wọn ọkùnrin ní, wọ́n máa ń believe wípé ọkọ ló lórí aya yẹn, ó cover kádàrá. Gbogbo wọn ní, gbogbo wọn ní, mò ń sọ fún ẹ, gbogbo wọn. Pípé kò ṣe gbogbo ọkùnrin, bàbá ńlá rọ ni. Àwọn ọkùnrin tí ò ní ṣe ó ní àwọn ọkùnrin tó jẹ́ wípé fúnrara wọn, àwọn náà grow, wọ́n ní growth, àbí wọ́n grow jù ẹ lọ, àbí gbogbo nǹkan tó dà láyé, àwọn náà gbé ẹ débẹ̀. Bẹ́ẹ̀ ó jẹ́ akíkanjú, òun grow, gbogbo ayé nífẹ̀ẹ́, wọ́n fẹ́ràn ẹ, ó lè làlùyọ nílé ọkọ. Marriage ò sí fúnra àwọn obìnrin bẹ́ẹ̀. Òótọ́ ni mò ń sọ, gbogbo ẹnu dẹ̀ ni mo fi sọ. Marriage ò sí fún àwọn obìnrin bẹ́ẹ̀. Kò ṣe gbogbo obìnrin ló máa marry. Wọn ò kí lè, wọn ò fẹ́ take ẹ̀ pé báyìí la ilé ayé ṣe rí. Àwọn tí marriage irú ẹ̀ wà fún ni àwọn ọkùnrin tó jẹ́ pé kò síbi tó o lè sọ pé o dé láyé, kò sí gbogbo nǹkan tó o lè ní láyé, iwájú lè rò ń bérò ni, iwájú ló máa bá wọn, wàá máa tọ̀ wọ́n lẹ́yìn ni. Bẹ́ẹ̀ tó bá ti wà nínú marriage tẹ́ pé ọkọ ń tọ̀ ẹ́ lẹ́yìn, tó o dẹ̀ rí pé ò lágbára láti gbé ọkọ yẹn gòkè. Ewu ẹni tó ewu, typical example, ẹ wo ẹni, ẹ wo àwùjọ ara ẹni tó yẹ pé òun ló lówó jọ ọkọ ẹ̀ lọ́bọ̀, ó fi ọkọ ẹ̀ sí in charge of everything. Ah, ọkọ mi leléyìí o, ọkọ mi leléyìí o. Tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, o ò lè rí ilé ọkọ. Ó dẹ̀ make sure pé ọkọ ngan ní growth ju òun lọ. Tí ọkọ ẹ̀ ò bá ti grow ju ẹ lọ, o ò lè rí, o ò lè gbélé ọ, o ò lè rí ilé yẹn gbé, o ò lè rí ilé yẹn gbé, o ò lè rí rọrùn, o ò lè rí fọkànbalẹ̀ nínú ilé yẹn. Wọ́n á máa fi ẹjọ́ kan dí kan fún ẹni. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, o ò ready láti jákulẹ̀, àfi tó bá ready láti jákulẹ̀. Tó o bá ready láti jákulẹ̀, ẹ o máa mú aṣọ ẹ, o máa tẹ̀síwájú nínú ìrìn àjò ayé ẹ ni. Mo ti máa ń sọ fún yín pé marriage is not a passport to heaven. Marriage is not ticket. Mi ò boast. Kò sí nǹkan téèyàn kan fẹ́ ṣe tí mi ò ní lè ṣe. Kò ṣe pé bóyá ẹnu ẹni tó bá ti lè wò ṣùṣù tó lè dáṣeyàn ní thousands of naira, kò ń ṣe lébi, kò ń ṣe lébi. Even tí wọn ò bá fẹ́ ṣe, the flesh in them, they am supposed to be the man of the house, á jẹ́ kí wọ́n ṣe o. Wọ́n á wẹ̀sùn sí ẹlẹ́sẹ̀ o. Wàá kọ̀ rí pé òun lówó, ara ẹ̀ ò dán, òun mèkẹ́ ayé sì ń rí àwọ̀ ìyà lára ẹ̀. Kò sí nǹkan tó fi àwọ̀ ìyà sí ẹ lára bí kò ṣe pé ẹjọ́ wẹ́wẹ́. O ò ní bọ́ lọ́wọ́ ẹjọ́ wẹ́wẹ́, o ò ní bọ́ lọ́wọ́ pé kí wọ́n parí ìjà, torí o ò lè mọ́ rìn, o ò lè mọ́ sọ, o ò lè mọ́ ṣe, o ò lè mọ̀ wá wù. Kò dẹ̀ sí nǹkan tó ṣe ní tó ń fìyà jẹ òun ni ọlá àti kádàrà, torí wọn ò kí ń gbà, àwọn ọkùnrin yìí ò kí ń gbà wípé bá a ṣe wáyé pé a máa rí la máa rí. Wọn ò kí ń gbà pé bí àwọn bí ìyá kan náà kan ló jọ bí ìwà àti wọn. Wọn ò kí ń gbà wípé ọ̀nà tí màmá tiẹ̀ gbé ẹ rìn kọ́ lọ́mọ tí màmá wọn gbé wọn rìn. Ayé ẹ̀ máa padà bàjẹ́ ni o.
Torí o máa fẹ́ máa wùwà oníwà ní ìwọ obìnrin. Jẹ́ kí orí ẹ pé. Marriage ò kì í ṣe ticket to heaven o. Marriage ò kì í ṣe passport to heaven. Ìfọ̀kànbalẹ̀, marriage tó o bá ti ní ìfọ̀kànbalẹ̀ lórí kádàrá tí Ọlọ́run, ìpín tí Ọlọ́run pín ẹ, kì í ṣe marriage. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ pé you must remain in that man's house. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ pé you must have a crown that makes you cry. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ pé that crown, you must wear the crown dandandandan. No, no. Àìmọye adé téèyàn ń wọ̀ tí ò yẹ yàn. Ọkùnrin tó máa ń ba májẹ̀mú ayé ẹ jẹ́, ọkùnrin tí ó máa fẹ́ máa tí ò ní fẹ́ jẹ́ kó débi tó yẹ pé ìṣeré ẹ ìbànújẹ́ ni fún. Kí lòun hold on to that marriage fún? Kí lòun hold on fún marriage fún? Ọkùnrin tó jẹ́ pé ńgbà tó ti fìpò ti nífọ̀kànbalẹ̀, tọkọ ẹ ti balẹ̀, tó yẹ kó máa jẹ oúnjẹ iṣẹ́ tó ṣe, nígbà yẹn gan ló máa rí fault tẹ́ pé from day one ẹjọ́ ni. Ìgbà tó tún sọ pé kíní kan, ẹjọ́ tún ni. My dear, that marriage is not for you. Marriage yẹn ò ṣe fún ẹ. Má rora ẹ pin. You will see your caliber, you will see your class. Wàá rí class ẹ tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n ní lọ́wọ́, change ni ló máa jẹ́ lójú ẹ̀. Gbogbo success tó fìpò lè make, ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Imagine kí ọkùnrin kan kó lọ fẹ́ irú Kúnlé Afọláyan àbí kó lọ fẹ́ Àrẹ̀mú. Kí ló fẹ́ fún? Kí ló fẹ́ ní tó fẹ́ jọ́ lójú? Àwọn ọkùnrin tó máa, àwọn yóò tẹ̀ ní lẹ́jọ́ bẹ́ẹ̀ rò, torí ọpọlọ wọn bó ṣe máa grow náà ń wá. Wọn ò ní lè bẹ. Àwọn ọkùnrin tó máa ń bá obìnrin jà nínú ilé, oníyà ọkùnrin ni tó máa ń ráyè ro ẹjọ́ pẹ̀lú obìnrin nínú ilé, tó máa ń ráyè ja ìṣẹ́jọ́ tó tata gbé chair, oníyà ni. Ẹ lọ wò wọ́n, go and check, ẹ lọ wò wọ́n. Tí ọkùnrin bá ní owó dé stage kan gan, tó bá grow dé stage kan, wà láì wọn ráyè obìnrin, wọn ráyè àgbèrè. Wọn máa wò ó pé time táwọn máa fún obìnrin lọ sùn sóbìnrin yẹn. Ìfà ẹ lọ wo gba àwọn ọkùnrin tó make láyé, ìyàwó wọn máa sọ pé wọn wà romantic ni, torí wọn máa wò pé time táwọn máa fi gbé fóònù máa sọ ẹlẹ́kìnní kan yẹn, àwọn ti fi ṣe nǹkan míì tó máa grow business wọn. Ìyàwó wọn, àwọn tó lówó yẹn, ìyàwó wọn máa ń complain pé wọn ò ráyè obìnrin, pé wọn ò wà romantic. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ o. Tó o bá ti make ẹ̀ láyé, tó o dẹ̀ ṣe ń grow, tó o ń aspire láti grow, tó o ní ọkọ tó jókòó sójú kan, tí ò lọ wájú, tí ò lọ sẹ́yìn, tí ò paṣọ ìṣídà, tètè máa palẹ̀ mọ́ ẹrù ẹ̀, torí o ò lè nífọ̀kànbalẹ̀, o ò lè nífọ̀kànbalẹ̀, o ò lè rírọ̀rùn. Wàá máa ṣiṣẹ́, wọ́n á máa rí pé òun ṣiṣẹ́, ayé á máa rí pé òun lówó, ṣùgbọ́n kò ní, wọn ò ní rí lára ẹ̀, wọn ò ní rí lára ẹ o. Àwọn ọkùnrin míì wà tẹ́ pé wọ́n ní lára bọ̀, wọ́n máa gbà fọ́lọ́run, wọ́n á fi lára wọn pamọ́, wọ́n á dẹ̀ máa play along pẹ̀lú ẹ̀. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, máa tọ́jú wọn, máa bu ọlá fún wọn. Kò ń ṣe pé ìlara tó máa ba ayé ẹ̀ jẹ́, ìlara ego ọkùnrin ni. Báwọn kan wà tó jẹ́ wípé kò sí gbogbo àwọn tó wà lára ń dẹ náà, mo máa sọ fún ẹ pé ṣọ́ra fún ẹni yìí o, torí wọn ò ní lè hold ẹ̀. Wá rí nínú body system wọn, nínú body language wọn, wàá rí nínú body posture wọn, wàá rí nínú gbogbo ìwà wọn pé àwọn eléyìí, wàá rí wọn ò ní lè hold ẹ̀. Báwọn kan wà tó jẹ́ pé wọ́n lára, because ọkùnrin tó bá da náà á lára nǹkan tó da bẹ́ẹ̀. Kò ní jẹ́ owú kíkorò, kò ní jẹ́ ìlara burúkú, kò ní jẹ́ ìlara ó ṣe jóun. Nígbà tọkùnrin bá sọ pé Ọlọ́run á tún pín, ṣé wo mọ̀ pé ìlara tó máa ṣekú pa ni nìyẹn? Ọkùnrin tó máa sọ fún ẹ pé a lè jọ jáde o, torí wọn àwọn èèyàn máa ń recognize, o mọ̀ pé ìlara tó máa ṣekú pa ni nìyẹn. But ọkùnrin tó máa dúró nídúró pé, ah, àjọjìyà yìí ni o, ah, mo lè sọ story ẹ o, àwọn ìlara ìfẹ́ nìyẹn, àwọn ìlara ìfẹ́, àwọn ìlara inú dídùn. Ṣùgbọ́n tó bá ti ní ọkùnrin tó ń lara pé àfisẹ́ ìwọ, nǹkan tó ní ìwọ kọ́ ló yẹ kó ní, my dear, pack ẹrù ẹ, kó get out, torí o ò lè ní fọkànbalẹ̀. Tó o bá ṣọ́ra, wàá hùwà oníwà. Tó o bá ṣọ́ra, gbogbo nǹkan tó o fi ọjọ́ ayé ẹ tó o fi kójọ, tó o struggle kójọ, wàláì ó máa padà túká. Wọ́n á kọ̀ gbọ́pọ̀ ọ̀tá ẹ̀ kúkú òjijì ni wọ́n á bẹ́ ẹ mú débẹ̀. Ó tọ́ ni mò ń sọ fún ẹ. Irú ọkùnrin yẹn go dangerous láti do ẹ.
Pé kẹ́ máa dóra yín, wọ́n lè fi nǹkan sínú ara ẹ̀. Tí ọkùnrin bá ní ìlara dé stage kan, okó ẹ̀ gan ò ní le mọ́ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa pé okó ọkọ mi ò le, kí ni mo ṣe fún ẹ? Ṣe nǹkan kan o. Pàápàá obìnrin tó bá ní láárí, tó grow jọkọ ẹ̀ lọ, okó ọkọ ò ní le sí i. Ọlọ́run, okó ọkọ ò ní le sí i. Tó o bá ní láárí, tó grow ju ọkọ ẹ̀ lọ, tó jẹ́ ọkùnrin tó ní inú burúkú, okó ẹ̀ ò ní le sí ẹ. Wàá máa rò pé kinní kan okó á le sáwọn ọmọ orí burúkú níta o, bẹ́ẹ̀ okó ẹ̀ ò ní ever le sí ẹ láyéláyé. Kò sí, nítorí pé ó ní bitterness nínú heart ẹ̀ against ẹ, nítorí inú ẹ̀ nínú ẹ̀ ó wicked. Èrò inú ẹ̀ ò dá sí ẹ, inú ẹ̀ nínú ẹ̀ ò dùn sí ẹ. Kò ní jẹ́ inú dídùn dẹ̀ ló mókó le, inú dídùn ló mórí yá. Inú ẹ̀ ò ní dùn sí ẹ nínú inú ẹ̀, okó ẹ̀ ò ní le. Tí inú ẹ̀ ò bá dùn sí ẹ, okó ẹ̀ ò lè le sí ẹ. Ó dẹ̀ ṣe nǹkan kan, kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan kan tó ṣe. Tọ́n bá ní kó gbé ẹ̀ṣẹ̀ síta, kò rí nǹkan kan sọ. Ó lè ní onígbéraga, ó lè ní o wà arrogant, ó lè ní òun ọ̀rọ̀ sọ, ó lè ní ojú ọ̀rọ̀ ẹ lójú. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kádàrà ọlá tí Ọlọ́run dá mọ́ ẹ àti kádàrà ẹ, òun ni nǹkan tó ṣe nìyẹn, òun ló fa bitterness fún. Marriage ò kì í ṣe ticket to heaven. Ayé àtijọ́ táwa yóò tí ì lajú náà máa ní ilé ọkọ o, obìnrin tí ò bá nílé ọkọ, bàbá ńlá irọ́ ẹ tó jìnnà sí òótọ́ ni. Bàbá ńlá irọ́ tó jìnnà sí òótọ́ ni. Wá gbọ́, níbi tí àwọn ọkùnrin yìí burú dé, wọ́n prefer kẹjọ máa jìyà. Wọ́n prefer wípé if there is going to be growth, ó ń láti jẹ́ àwọn, kò gbúdọ̀ jẹ́wọ́. Kàkà tí growth yẹn máa fi bá ìwọ lóbìnrin, wọ́n prefer kẹjọ wà, kẹjọ máa jẹ ìyà yẹn, kẹjọ wá gbọ́. Nǹkan tó lè fi ní ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú nírú ọ̀dọ̀ ọkùnrin bẹ́ẹ̀ ni wípé every 10 kobo tó o bá fẹ́ spend, tó bá máa wá from purse ẹ̀, ìjọ tí o máa ní ìrọ̀rùn ìjọba, ẹjọ́ bàbá alágbájá, ẹjọ́ tẹ́ bá ti ń lẹ bá mi fowó sórí tébù, kò sówó kọ̀ọ̀kan lọ́wọ́ mi, wà láàyè ẹ̀ níjà, ẹ̀ níjà, ẹ̀ níjà. Tí growth bá ti ń bá ẹ nínú ìgbéyàwó tí kò dẹ̀ bá ọkọ, o ò lè nísinmi nínú ilé yẹn o. O ò lè nísinmi. Kò sí bó ṣe fẹ́ ṣe kán lọ ṣe oògùn yẹn fún ẹ lọ́rùn. Tó bá jẹ́ ọkùnrin tó nínú burúkú, o ò lè nísinmi. Kí gbogbo ayé máa rí ẹ bí áńgẹ́lì, kò rí ẹ bí áńgẹ́lì o, èṣù ni o. Kò dẹ̀ sí nǹkan tó fi ń rí ẹ bí èṣù, nǹkan tó lọ́n ṣe fún ẹ ni growth yẹn ni, growth yẹn ni. Kódà káwọn èèyàn fẹ́ràn ẹ ju tiẹ̀ lọ, o ò lè nísinmi o. Wúlú wọn náà máa wá, náà máa ní má bá lágbájá sọ̀rọ̀ mọ́, má bá tàmẹ̀dù sọ̀rọ̀ mọ́, tàmẹ̀dù ló ń sọ̀rọ̀ fún ẹ, tàmẹ̀dù ló ń sọ̀rọ̀ fún ẹ. Gbogbo àwọn tó wà round ẹ náà máa mú lọ́tà. Tó bá ṣọ́ra, wọ́n á dẹ̀ mú ẹ lọ́tà. Kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ mú wọn lọ́tà. Wọ́n fẹ́ kí wọ́n sá fún ẹ, kán jìnnà fún ẹ ni, so that nígbà tó bá máa deal pẹ̀lú ẹ, o ò ní rí ẹni tó máa ṣàánú ẹ, o ò ní rí ẹni tó, because nígbà tí ọkọ ẹ bá ti mú everybody lọ́tà, wọ́n máa ní èmi ò fẹ́ wàhálà ọkọ má lèmi ni mo dalé ẹ̀rú o, èmi ò fẹ́ wàhálà. Gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ni máa sá fún ẹ. Wọ́n máa rìn, irú àwọn ọkùnrin yẹn máa rìn ẹ́ ní wòwò, wọ́n á rìn ẹ́ ní wòwò. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ tó o bá ní ọpọlọ, wàá bá everybody jà. Nígbà tó bá dá páwó, gbogbo àwọn tó o ti bá jà, o ò ní padà lè lọ bá wọn padà mọ́. Ìwọ ló máa dájìyà ẹ. Ẹ má tanra yín. Obìnrin tí ò bá ní láárí, tó ti gba cam, tí ò lákíkanjú, tó ti rọra ẹ̀ pín pé kò lè growth, ò lè bá òun, ó lè jókòó, ó dẹ̀ lè fẹ́ ní man. But tó bá ti ní mind pé òun ṣiṣẹ́, ó jẹ́ akíkanjú, growth dẹ̀ máa bá ẹ. Jẹ́ kí orí ẹ pé, wo lẹ̀ kó tó fọkọ. Wọn ò múlé kọ mà ní márè. Bó bá kàráǹgídá gan, bímọ, bímọ, èrè ìgbéyàwó náà lọmọ. Ètò bá dẹ̀ bí, wọn ò lè gbà lọ́wọ́ ẹ. Má jẹ́ kí marriage kọ́kọ́ ba ìrìn àjò ayé ẹ jẹ́, àbí ìgbésí ayé ẹ kó pa ẹ sáyé. Wọn mú wọn kò sí certificate to heaven lórí marriage. Àbúrò mi kan, ọkùnrin tiẹ̀ nìyẹn. Mo sọ fún nígbà tí mo kọ́kọ́ rí girlfriend ẹ̀, mo ní ìwọ ọmọ yìí, mo ní ìrí tí mo rí ẹ, nǹkan tí mo ń sọ ìyá ti lé ní 10 years o. Mo ní ìrí tí mo rí ẹ, mo ní ọmọ tó yẹ kó ní growth ni ẹ o. Mo ní mo rí ẹ bí ẹni tó wà ambitious. Mo ní mo dẹ̀ rí ẹ bí ẹni tó brilliant, tó yẹ pé ibi tí mo ti rí ẹ in the next 5 years, mo ní ìwọ gan ò rí rẹ bẹ́ẹ̀ o. Mo ní ṣùgbọ́n ọmọbìnrin tó fẹ́ fẹ́ yìí, mo ní á fa ìrìn àjò ayé ẹ sẹ́yìn. Ó ń jẹ̀ka ẹ̀ nísìnyí.
Nígbà tí mo sọ fún un, ó lèmi ni mo disvirgin ẹ̀ ní látijọ́ tí mo ti ń toast obìnrin, ọmọ tí máa kọ́kọ́ toast nìyẹn. Mi ò bóbìnrin sọ̀rọ̀ rí. Èmi obìnrin ló máa ń wù mí, èmi ò ń wù obìnrin. Ọmọ tí máa kọ́kọ́ fẹnu mi wù láyé nìyẹn, mi dẹ̀ mo disvirgin ẹ̀. Nísìnyí ó ń jìyà ẹ̀ nísìnyí torí growth tó yẹ kó bá ìgbésí ayé ẹ̀ kó bá pàpàpàpà náà, bùkátà lọmọ yẹn kó sínú ayé ẹ̀, ó ń jìyà ẹ̀ nísìnyí. Èmi dẹ̀ ti rí bí mo ṣe rí ọwọ́ tọmọ yẹn gbé tó tẹ̀jọ́kùnrin. Mo ní ọmọbìnrin tó ń fẹ́ yìí, eléyìí máa fàrìn àjò ẹ sẹ́yìn. Mo lè máa fàrìn àjò ẹ sẹ́yìn, eléyìí ó máa fàrìn àjò ẹ sẹ́yìn. Mo ní because bí àbúrò ló jẹ́ sí mi, àbúrò àdúgbò bọ́bọ́ ọmọ yẹn ṣe rí mi, ó rò pé bóyá sugar mummy ni mí. Mo ní kí tiẹ̀ wá jẹ́ sugar mummy tó dẹ̀ rí pé mo big jù ẹ lọ, ó yẹ kó máa dúpẹ́ ni pé o lè róore lára mi, kò yẹ kó put up ìwà yìí. Mo ní ọmọ yìí á fa ìrìn àjò ayé ẹ̀ sẹ́yìn, ọmọ yìí ò ní jẹ́ kó mú fọwọ́. Àbúrò mi yẹn, àwọn kan wà tó yẹ pé mo mọ̀ pé wọ́n máa ní kéèyàn brilliant, wọn ò tó ní gbogbo ọ̀nà, tó dẹ̀ jẹ́ pé colleague ni wọ́n, ibi tí wọ́n ti délé ni. Ìgbà tí mo máa find out, the same obìnrin tí mo ní kó má fẹ́ ń gbà yẹn, òun ló fa ìrìn àjò ayé ẹ̀ sẹ́yìn. Barabaraba ẹ̀ sì ń ba, kò tí ì bọ́ nínú ẹ̀. Ní bá wá sọ fún ẹ, bọ́lá ṣe lóun máa rìn. Mo ní ṣe bí mo sọ fún ẹ, èmi ò réyàn ṣí mi létí, mo ní ṣí ẹ létí, mo sọ fún ẹ, mo rí i, I saw it. Ó ń regret ẹ̀ ń sìn. Bí mo ṣe wá báwo obìnrin nìyẹn, tó o bá ti grow nínú ilé ọkọ, tó o ti rí wípé o gbégbá o mọ̀ gbé, tí kì í ṣe pé o fẹ́ fìtìná tí ọkọ, àbí o fi ọlá àbí o fi ọrọ̀ fìtìná tí ọkọ, tó o rí pé o gbégbá o mọ̀ gbé, o gbé àwo o mọ̀ gbé. Dáre, wàá mọ àbúrò mi tí mò ń sọ yìí, àbúrò mi tí mò ń sọ yìí, Dáre, ẹjọ́ lọ sí school ni, ẹjọ́ lọ school ni. Má dárúkọ ẹ̀ ń bíbọ̀, ọmọ ẹni tí mò ń sọ. Tó bá ti rí pé o gbégbá o mọ̀ gbé, o gbá wo o mọ̀ gbé nílé ọkọ, o dẹ̀ ń grow, grow tí ń bá ẹ, máa palẹ̀ mọ́ ẹrù ẹ. Ibẹ̀ yẹn ò kí ń ṣe ilé ẹ, ibẹ̀ ò kí ń ṣe ilé ẹ, o ò lè jókòó bẹ́ẹ̀. Tó o bá jókòó bẹ́ẹ̀, o ò lè grow mọ́. Ìwà oníwà ló máa máa wù, ìṣe oníṣe ló máa máa ṣe, ìrìn onírìn ló máa máa rìn, àwọn nǹkan tí ò yẹ kó o kọsẹ̀ sí ló máa kẹsẹ̀ sí. I'm telling you, Dáre tí mò ń sọ, òun àtàbúrò mi yẹn jọ ṣiṣẹ́ ní. Ẹ wo bí tí Dáre wà lénìí. Dáre yẹn dẹ̀ mọ̀ wípé àbúrò mi tí mò ń sọ yìí, ó gbóná dákú nínú ọpọlọ, nínú gbogbo ẹ̀. Ẹni tó fẹ́ ò jẹ́ ó fàrìn àjò ayé ẹ̀ sẹ́yìn, torí pé kò mọ̀ wípé n táwa ń rí lára ẹ̀, òun gangan tọ́lọ́run deposit kìíní yẹn sínú ayé ẹ̀ gan ò rí, kò rí. Má jẹ́ kéèyàn kankan tán ẹ̀. Marriage is not a certificate or passport to heaven. Wọn ò ní pààyàn àbí kéèyàn kú kán ní kí wọ́n tó sin wọ́n láti béèrè marital status ẹ̀. Kò síbi tí wọ́n ti ń ṣe. Tó bá ti ń grow nínú ilé ọkùnrin, tí ọkùnrin ò dẹ̀ grow, tọkùnrin wà comfortable pẹ̀lú position ẹ̀, tí wọ́n gbé nǹkan dání tí wọ́n máa fi gòkè, tọkùnrin gbé ìranù, tó gbé orí burúkú dání, tó wá máa fìtìná tí iṣẹ́ tí wọ́n ṣe pé à ó lè ṣe báyìí, ó ṣe báyìí. Of course, tí wọ́n bá lówó agara, kò easy láti gòkè, kò easy láti gòkè. Téèyàn bá lówó agara, èèyàn á kọ̀ mọ bó ṣe máa fi sílẹ̀ ni. Téèyàn bá ní owó agara, kò easy láti gòkè. Ìwọ ọkùnrin tó bá ní wisdom ló máa mọ bó ṣe máa mú wálẹ̀ pé àwa ìyàwó mi àjọ bẹ̀rẹ̀ ní nàkíní kan bẹ̀. Tí ọkùnrin tó bá ti ń fún ẹ ní abẹ́rẹ́ lẹ́yìn nítorí pé ó fẹ́ belittle ẹ, ó fẹ́ drag ẹ, ó fẹ́ relegate ẹ, ó fẹ́ sọ fún ẹ pé pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́ sí àtẹ́lẹsẹ̀ mi ló wà, ó lè dúró ń bẹ̀, ó lè dúró ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó bá ti ń jáde kó o máa mú dání. Àwọn ọ̀rọ̀ bíi ìwọ́n mi, ó fẹ́ kí n máa kí sáàsì ẹni, Ọlọ́run àtúpín, máa mú dání. Àwọn ọ̀rọ̀ ìlara, àwọn ọ̀rọ̀ inú bíbí pé òun grow ni, ó lè dúró ń bẹ̀. Àwọn ọkùnrin kan dẹ̀ wà tó jẹ́ wípé Ọlọ́run ò kọ́, nítorí bóyá ìwà, bóyá ìṣe, bóyá nínú nǹkan, Ọlọ́run ò kọ́ mọ́ wọn, tẹ́ pé tó o bá try láti fà wọ́n sókè sẹ̀, wọ́n á ṣìṣe débi pé wọ́n máa já palẹ̀ julẹ̀ padà. Bàbá mi máa ń sọ kinní kan, ó ní tọ́lọ́run bá decide láti fìyà jẹ èèyàn, tó o bá fẹ́, tó o bá gbọ̀yàn ní agbádá ìyà, Tó fi fìyà àyàdé àbí tí irun ẹ̀ kú, ohun tó bá fẹ́ gé irun yẹn, tó o bá ṣọ́ra, wàá gba pín nínú ìyà yẹn. Tọ́lọ́n bá dísà láti fi ìyà jẹ̀yàn, tí wọ́n wá ń drag pé ó fẹ́ fàyàn kúrò nínú ìyà, tó o bá ṣọ́ra, á drag ẹ sínú ìyà yẹn. Má jẹ́ kọ́kùnrin kan drag ẹ sínú pọ̀tọ̀pọ̀tọ̀. Má gbà in the name of pé káyé ba lè rí mi pé mo lówó, mo humble, káyé ba lè rí ẹ wípé èèyàn dáadáa ní ẹ. O kò sérè ń bẹ, o kò sí bó ṣe lè mọ̀ wá wù lójú àṣebí, lójú onílara, onínú burúkú. Bó o bá da sẹ́bí gan, wọ́n á fọ̀ tẹ̀. Bó o da sára, wọ́n á fọ̀ tẹ̀. Bó o da sí rẹ, wọ́n á fọ̀ tẹ̀. Kò sí nǹkan tó lè ṣe, o máa rojọ́ títí o máa fi kú, tó máa fi gbó ni. Àìjẹ́ bẹ́ẹ̀, kí ni nǹkan tó ń fa blood pressure fáwọn èèyàn, pàápàá obìnrin, àbọ̀ obìnrin tó bá ní láárí? Kí ló lè fa blood pressure? Olówó tó lè fi rán ọmọ lọ sí school, ó ní oníṣẹ́ lọ́wọ́, ó ń jẹun tó wù ẹ́, kí ló ní blood pressure fún? Ọ̀pọ̀lọpọ̀ yín, ìwà ọkọ tẹ́ ẹ fẹ́ sílé ló ń fún yín ní blood pressure. BP, inú ilé lẹ ti rí BP. Ọ̀pọ̀lọpọ̀ yóò gbé BP lọ lọ́dọ̀ ìyá àti bàbá yín. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ní owó ọwọ́ yín tẹnu, ẹ ní gbogbo nǹkan tó yẹ kẹ́ fi ṣe ayé, ṣùgbọ́n ẹ sì ní BP. From BP, nínú oògùn BP, ẹ develop diabetes. Ẹ wá lówó lọ́wọ́, owó yẹn, àìsàn blood pressure lẹ́ máa fi máa wò, àìsàn, àìsàn. Nígbà tó bá yá, ẹ wá gúnlẹ̀ sébùté òfo, ẹ máa padà kú. Ẹni tí ò bá yín ṣiṣẹ́ ń tó ẹ pé nǹkan tá ọkọ ń gbàdúrà fún yín ni òun ló máa padà jẹṣẹ́ yín. Ẹ já ara yín ní brain, ẹ̀yin obìnrin, ẹ wake up. Marriage ò kí ń ṣe certificate to heaven. Ọkọ tó da, ó da ni. Ọkọ tí ò da, kò da. Tó o bá ti ń grow, má jẹ́ kéèyàn kọ́kọ́ fẹnu ta ẹ mọ́lẹ̀. Má try láti wùwà oníwà, má try láti wùwà oníwà, because o ò lè satisfy ọkọ tó bá ní lára anyways. Ọkọ tó bá ní inú burúkú, tó bá wà bitter, o ò lè satisfy ẹ̀. Fílẹ̀, jẹ́ kí ẹgbẹ́ ẹyẹ ẹ̀ kó lọ wọ́tọ̀ ẹyẹ ẹ̀. Jẹ́ kí ẹgbẹ́ ẹyẹ wọn ò ní jà. Tó bá fẹ́ perfect match ara ẹ̀, tọjọ́ ń pín tọrọ ná kọ́bọ̀ náà ẹ̀, tọjọ́ ń fi kún mu kọ́, wọn ò ní jà, wọn ò ní jà o. Òótọ́ ni mò ń sọ fún ẹ pé o lè máa wọ designer jáde nílé ọkùnrin every time, kó dẹ̀ jẹ́ pé nǹkan tó tó o lè jẹ́ o lè máa wọ designers every time, kọ́kọ́ ẹ máa wọ just anything, ó lè bá bínú wá o. Téèyàn bá dẹ̀ ti lówó lọ́wọ́, ó máa ní class tó máa gbé rẹ̀ sí, ó máa ní class tó máa gbé rẹ̀ sí. Irú èmi ń sí ó níbi tí mo, Ọlọ́run kó ṣàánú mi, mi ò fi ṣègbéraga, ó ní ṣọ́ọ̀bù tí mi ò ti ní ra nǹkan wọ̀, ó dẹ̀ níbi tí mo máa wọ̀ ra nǹkan wọ̀, bóyá nǹkan tí mo fẹ́ wọ̀ jáde, ó ní bí mo ṣe máa fẹ́ step out. Nítorí tọ́lọ́run bá ti ń bless ẹ nígbà míì, àwọn tó máa máa roll pẹ̀lú wọ́n máa yàtọ̀, àwọn tó máa máa roll pẹ̀lú máa máa yàtọ̀. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ wàá fẹ́ keep ara ẹ on point. Ìwàhálà dẹ̀ ní fọkùnrin míì. Ẹ wo, tí n bá rí mi ò kí ń sọ, ẹ̀yin obìnrin, marriage ò kí ń ṣe ticket to heaven. Ẹ má jẹ́ kọkùnrin kan balẹ̀ ayé yín jẹ́. Ẹ má jẹ́ kọkùnrin kan stop growth yín. Ẹ má jẹ́ kí ọkùnrin kan make yín kó tàn yín sí ìwà tẹ́ ẹ̀ ní kí ẹ fẹ́ máa wù láti satisfy ọkùnrin. Má satisfy anybody. Ara ẹ first. Love yourself first. Tó bá love ara ẹ, tọkùnrin bá ti ń gbé ọwọ́ ìlara yẹn tó ti di ẹjọ́, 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 wàá tètè mọ ibi tó máa ti stop. Torí tó bá ti bẹ̀rẹ̀, wàláì, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, kẹ má ríra fún 20 years, tẹ bá máa padà ríra, ìwà yẹn á gbé yọ. Kẹ má ríra fún 100 years, tẹ bá máa padà ríra yín, ìwà yẹn ó máa gbé yọ. Nǹkan tí ìwà yẹn ò fi ní yọ ni pé tó bá jẹ́ ìpadà tẹ fẹ́ ríra yín yẹn, ọlá ẹ ti wọ mi, àwọ̀ ẹ ti ṣá, ayé ẹ ti bàjẹ́ lóbìnrin, wàá rí i pé a máa ṣe pẹpẹ furu mi bí pé ìfẹ́ wà ń bẹ̀, torí pé àdúrà ẹ ti gbà lórí ẹ. But tí àdúrà ẹ ò bá gbà lórí ẹ, torí pé gbogbo bẹ́ẹ̀ tún ṣe ríra after how many years ẹ, growth tún ti bá ẹ, ààyè ẹ ti bàjẹ́ o, kò ní dẹ̀yìn lẹ́yìn ẹ o, àfi tó bá rẹ́yìn ẹ. Wá gbọ́, ìrànjú oró máa ń lékè omi ni. Àwọn òṣìbàtà a gbọ́ pé wọ́n ń lékè odò. Lékeléke aláṣọ funfun, tọ́lọ́run bá ti sọ ẹ́ ní lékeléke, tọ́lọ́run ti gbé ẹ ga.
Mi ò ní pé kó o fi fìtìnọ́tì ọkọ ẹ o, bẹ̀ tí ọkọ ẹ bá jẹ́ onífìtìnọ́tì, jẹ́ kí ojú oró ẹ kó lékè omi. Tí ọkọ ẹ bá jẹ́ onílara burúkú, onínú burúkú, bitter soul, jẹ́ kí òṣìbàtà ẹ kó lékè odò. Palẹ̀mọ́ ẹrù ẹ, kò kí ń ṣe àyè ẹ mọ́. Ẹbí ní sẹ́rì ẹ níbi tí Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́ dé nìyẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, kán fi ọ̀bẹ sókè nígbàgbà, kán náà parí ìjà, wọ́n parí asàn, wọ́n parí kinní kan, ó máa padà ṣe fún ẹ. Wàá dẹlẹ́jọ́, wàá doníyẹ̀yẹ́ lórí lọ́wọ́ àwọn tó ń bá yín parí ìjà gan, ò ní níyì mọ́. Àwọn ẹjọ́ tó dẹ̀ máa máa rò nípa ẹ̀, àwọn ẹjọ́ bẹ́ríbẹ́rí, àwọn ẹjọ́ tó lè fi pa ẹ́ ló máa máa rò bá àwọn tó bá súnmọ́ ẹ. Just make sure pé o keep sanity ẹ, o dẹ̀ keep ìwà ọmọlúàbí ẹ, so that àwọn tó bá wọ̀n ẹ́ dáadáa outside him, wọ́n á rí ọmọlúàbí yẹn, wọ́n á lè mọ̀ wípé ọkùnrin yẹn gangan ló lórí burúkú. Jẹ́ kí àwọn èèyàn máa bá ẹ bó bọ́lọ̀ ṣe dá ẹ, kán lè máa dá padà gbogbo nǹkan tó bá ti sọ nípa ẹ. Wọ́n á mọ̀ pọ́kùnrin yẹn gan ni wèrè. Tó bá ti rí bẹ́ẹ̀, ìwọ keep ara ẹ, jẹ́ káwọn èèyàn mọ̀ nínú ìwà ẹ àti ìṣe ẹ ládùúgbò, sí ẹbí, sí ará, pé ọkùnrin yẹn gan ni bàbá ńlá wèrè. Marriage is not a ticket to heaven. I'm telling you, marriage is not a ticket to heaven. Marriage is, kò sí big deal nínú ẹ̀. I'm telling you, kò sí big deal. Ọlọ́run ọba, ìwọ ṣáà ṣe inú kan, lo inú kan, wà upright, ṣe tiẹ̀, wà focused, máa ṣiṣẹ́ ẹ, máa grow. Nígbà tó bá yá, ọkùnrin gan mọ̀ pé òun ti lose ẹ̀. Kò dẹ̀ sí ẹni tó lose ẹni tó ṣoríire láyé, ó máa bitter for the rest of his life ni. Kò sí, torí ẹbí àgbẹ̀ ṣépè, torí àwọn ẹbí tó yẹ kó ti ṣàánú fún, tó fi tó ti torí tiẹ̀ tó ò lè ṣe fún wọn. Àwọn ọ̀rẹ́ àgbẹ̀ ṣépè. Ẹni tó fẹ́ lọ fẹ́ gan, táwọn family ẹ̀ bá gbọ́n, wọ́n á tètè kí nílọ̀ wípé olóbùkú, ó rí ọmọ obìnrin tó filẹ̀, tó bá daṣọ rò pẹ̀lú yẹn máa filẹ̀, ó fẹ́ lọ tẹ́rí sí i, wọ́n á gbé ṣépè. Ó kọ́ ẹ pé àwọn obìnrin ò kí ń gbọ́n ni. Kì í ṣe gbogbo ọkùnrin tẹ́ ẹ bá rí tó single tíyàwó ẹ lọ náà lẹ máa lọ bọ́ sí lọ́wọ́. Ẹ lọ wá ìdí, ẹ find ọkùnrin yẹn, ẹ wá díẹ̀ débi ìyàwó tó filẹ̀, ẹ wá díẹ̀ débi ìyàwó tó filẹ̀ pé kí ló ṣẹlẹ̀, torí ẹ máa rò pé ẹ rí ibi tútù bà sí, ọ̀pọ̀lọ yín rí ibi tútù bà sí ni. Kẹ ẹ má lọ, ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ̀ single parent ni, ẹ máa rò pé ti rọ́kùnrin gidi, ayé yín máa padà bàjẹ́ ni o, tẹ́ ẹ bá lọ ṣe investigation yín dáadáa. Ọkùnrin tó bá dáa, tó gidi, tó sígbọlẹ̀, tó dùn ún wò, obìnrin ò kì í fi wọ́n lẹ̀ tí wọ́n bá dáa. Obìnrin ò fi wọ́n lẹ̀ tán bá dáa. So kó o tó tẹ́rí sí, kó o lọ ṣe investigation ẹ̀ dáadáa, kó má lọ rúkú dẹ. Àmọ́ táyé tiẹ̀ bá bàjẹ́, tí ọwọ́ ẹ̀ ò tẹnu, ẹ lè fẹ́rù ẹ̀. Ẹ̀ẹ́jọ máa fi ilá alásèpọ̀ jẹ̀bà, ẹ̀ẹ́jọ máa fẹ̀gúsí jẹ rice, ẹ̀ẹ́jọ máa fi mọ̀nímọ̀ní, ẹ̀ẹ́jọ máa fi ṣẹran nínú ọbẹ̀ ẹ̀ níjà. Ẹ́ lẹ́mi, kò sẹ́ni tó lè rob me of my happiness. Mo dẹ̀ fẹ́ kó ní determination yẹn. Love yourself first, you first. Pẹ̀lú nǹkan tí mo ti ẹ̀ ṣe nígbà tí mo kọ́kọ́ wá yẹn, mi ti rí nǹkan kan. Pẹ̀lú àwọn nǹkan tí mo rí, ayé dùn, ayé dùn o. Ìyà ò dá lára o. Tí Ọlọ́run kò dẹ̀ easy láti gòkè o. Tọ́lọ́run bá ti gùn ẹ́ tó o ti gòkè, tọkùnrin kan fẹ́ fìtìná tí ayé ẹ torí pé o gòkè, palẹ̀ mọ́ ẹrù ẹ, palẹ̀ mọ́ ẹrù ẹ. Gbogbo ẹnu mo fi sọ, ìyà ò dá o, ìyà ò dá lára o. Jẹ́ kó lọ fẹ́ àwọn tó máa jọ máa fi ẹ̀gúsí àti ilá jẹ̀rẹsì. Kò easy láti make ẹ̀. Tọ́lọ́run bá ti fún ẹ ní oore ọ̀fẹ́ láti dé ibi tí àwọn ẹgbẹ́ ẹ̀ ń dé, tí ọkùnrin ò dẹ̀ fi ẹ́ ní ọkàn balẹ̀, tó wá di ọ̀tá ẹ̀, tó ń bínú kádàrá ẹ̀, tó o bá jókòó, ayé ẹ̀ máa bàjẹ́ ni, torí o máa wùwà oníwà. At the end of the day, wàá rí pé òun wà derailed. Gbogbo ìwà tí ìyá àti bàbá deposit sínú ẹ̀, ìwà ọmọlúàbí, wàá tiẹ̀ dọ̀tá ọ̀pọ̀lọpọ̀. Mo ní kí n wá yí ayín ní brain, kí n wá ṣí yín létí inú. Ẹ má gbàgbé shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Tí n bá dé, àwọn cases tí mo fẹ́ ṣe àṣe. Then ilẹ̀ Danabit, gbogbo ẹ̀yin tẹ́ ti ralẹ̀ lọ́wọ́ Danabit pátá.
Danabit ń ṣe promo, ó fẹ́ fún yín ní half a plot. So ẹ pè Danabit, gbogbo ẹ̀yin tẹ́ ti ra lẹ̀ lọ́wọ́ ẹ̀, half a plot. Tó bá wá wù ẹ́, o lè wá ra a plot, o lè wá ra half sí kó fi jẹ́ a plot. Ó fẹ́ fún everybody. Thank you, May James. Ó fẹ́ fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ti ra lẹ̀ pátápátá lọ́wọ́ Danabit tẹ́lẹ̀ onísìnyí o. Ẹ wọ́n fẹ́ fún yín ní half a plot free. Ẹ lè wá ra plot kan sí kó di odidi. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Ṣókí lọ́bẹ̀ oge, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, bó bá dé ní àdódìdí. Ilé ọkùnrin tó bá ní ìlara tí ò dẹ̀ grow, tó dẹ̀ ti ń bínú, tó kó ẹ ti rọ, tí kì í ṣe pé o ṣẹ́ ẹ́, ó ti yẹ kó mọ̀ pé ó wà bitter ni, okó ẹ̀ ò ní lè sí ẹ, ibẹ̀ ò kì í ṣe ilé ẹ̀, palẹ̀ mọ́ ẹrù ẹ. Ire o. Sabarikolo.com. Ó dàbọ̀.